Ẹ wá gbọ́ àlàyé tí bàbá Tíbẹ̀tán, wòlíì Tíbẹ̀tán sọ nípa olóyè Sunday Igbòho Òòṣà, ìyàtọ̀ tó wà láàrin Ìgbòho àti Nnamdi Kanu. Kódà, kí ni ìyàtọ̀ tó wà láàrin Ìgbòho àti Ibà Gani Adams? Kí ni àwọn nǹkan tí wòlíì Tíbẹ̀tán sọ nípa bí Ìgbòho ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú bó ṣe ń wọ Nàìjíríà lórí ọ̀rọ̀ Kwara? Kí làwọn ọ̀rọ̀ tó jáde? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ mà kan bàbá Kọ́lá Olóòtú nínú fọ́nrán yìí o. Kí ni wòlíì Tíbẹ̀tán sọ lórí ọ̀rọ̀ bàbá Kọ́lá Olóòtú pẹ̀lú ipa tí àwọn èèyàn ní wọ́n kó nínú ọ̀rọ̀ Sunday Igbòho Òòṣà? Fọ́nrán yìí kún dẹ́dẹ́ o, ó kún fún ọ̀rọ̀ àlàyé tí wòlíì Tíbẹ̀tán fi kalẹ̀. Ẹ jẹ́ á gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Igboho is a hero. Anybody tó lùkọ́ ẹ̀ bá ti ń make ní history, tó ti ń make wave, èèyàn ni o. Ṣe rántí tuntun pàṣà? Ó lè fi Ìgbòho wé Kánò náà. Ó lè fi Ìgbòho wé Gani Adams. Ó lè fi Ìgbòho wé ẹ̀hún Olúọmọ. Ṣé bó Olúọmọ sọ lọ́jọ́ yẹn? Ó kè ṣé kìí àsọkú ọ̀rọ̀. Olúọmọ nígbà tọ́jú ọ̀rọ̀ lẹ́nu Ìgbòho, ọmọ mi ni o. Ọmọ mi ni. Nǹkan tó bá sọ, tó bá délé, àkọrẹ tẹ bọ̀tí kò tí ì sàsọjù. Ẹ̀yin lẹ
Ibi tẹ́yìn wò dé yẹn, ó sì.
Ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ burú gan. Ṣé báyìí lẹ pa Délé Gíwá, Délé Gíwá àti Babangida, wọn ọ̀rẹ́ làwọn méjèèjì.
Ọ̀rẹ́ ni. A rí pé ẹni tó súnmọ́ yín dáadáa ni. Láìpẹ́ yìí ni ìfọ̀rọ̀ kan wáyé láàrin Sunday Igboho àti Kọ́lá Olótù, ọmọ Àdábánijà. Kọ́lá Olótù wa ń béèrè lọ́wọ́ Sunday Igboho, "Ah, èyí tó ń ṣẹlẹ̀ ń Kwara, ẹ bá wọn dá sí ni." Ìgbòho sọ̀rọ̀ lóòótọ́. Àwọn èèyàn ti wá wo kínní yìí, wọ́n ti wá ń ṣe fanfà lórí íńtánẹ́ẹ̀tì báyìí pé, "Ah, ọkùnrin Sunday Igboho yìí ti ń sọ̀rọ̀ ju mo ní bí mo ṣe wọlé, mi kì í bá Nàìjíríà wọlé, ó tó ní mò ń gbà wọlé." Wọ́n lọ́rọ̀ ọkùnrin yìí ti pọ̀ jù, ó sì súnmọ́ yín dáadáa. Kí ni ìmọ̀ràn yín fún Sunday Igboho lórí ọ̀rọ̀ àsọ mọ́ni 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 bùbá, ọ̀rọ̀ àsọ mọ́ni gbèdéke, àsọ jáàmù?
Ìwọ ló sọ, kò ṣé kìí ṣe pọ́lọ́pàá mọ́ pé jáàmù.
Ṣùgbọ́n ilé náà wọ́n
Ìwọ náà ló sọ pé Ìgbòho jáàmù yìí.
Àsọ jáàmù ni.
Ok, ọ̀rọ̀ ẹ̀ ló jáàmù.
Àsọ jáàmù.
Ok. Ìyá mi ti sọ ọrú ẹ̀ fún mi rí. Tí n bá fẹ́ ṣàlàyé ìwé fún àwọn èèyàn, ìyá mi á rò pé ó mọ̀wé yìí. Ẹ tọ́jú ẹ̀ fara ẹ̀, wàá máa kọ́ àwọn èèyàn, kọ́ àwọn èèyàn ní nǹkan, àwọn tó jù ẹ́ wọ́n kọ́ wọn níwèé. Ó lè wá ara ẹ̀ ò ní gbà kan dì mímú, máa wọ́ mi lọ, máa tẹ̀lé. So máa ṣẹ́wọ́ sáwọn tó wẹ̀ pé mo sì máa padà wá o. So later, tí ìyá mi bá ti lọ, mo lè ju sọlẹ́rìn sí inú omi tó mu àkóso, àmà ọrùn ààjì ẹ lọ dùbúlẹ̀. So má ṣe padà lọ bá àwọn yẹn, torí ó lọ́jọ́ kan ló máa sọ̀rọ̀ jáàmù. Kílẹ̀ torí ẹ̀ wá bá mi ń sìn, kílẹ̀ wá bá mi fún.
Ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ Olówó iyebíye ni.
Ẹ kí lẹ fi mọ̀ mí? Kí ìràn fi iyebíye lẹ̀. Ìgbà mi àmọ́ sọ jáàmù kọlu mọ́tò, Ọlọ́run àtúkò padà, because ó sọ pé ẹ̀yin náà ẹ̀ ń sọ̀rọ̀ jáàmù o, ààrẹ ni mú yín ni o. Àwọn question tẹ́ ń bí mi, ó lè ó tó nǹkan tó yàn fífa ayé lẹ̀ o. Torí kan tẹ̀mí sọ ni pé, ṣe é rántí pé téèyàn bá lòun pọ́n jù, ẹ̀ ṣàfàyè lẹ̀ fún. Torí kan tẹ̀mí try láti sọ, àwọn ló béèrè question lọ́wọ́ Ìgbòho níṣòro wọn là rí ẹ lọ́dọ̀ àwọn ọba Ọ̀wọ̀, a rí ẹ nígbà tó lọ sọ́dọ̀ Aláàfin àti gbọ́n mi sí omi òtó tó tẹ̀lé lọ́dọ̀ Aláàfin àti kìíní tó dọ̀ lọ kí Ọ̀ọ̀ni. Good.
Tó ń sọ pé adé aládìkún ló gbà fún Aláàfin.
Ẹ torí pé ìwọ dì ẹ mú sí ó ń di kiri bẹ́ẹ̀ ni pé èèyàn gbé fìdí bọ́ọ̀tù. Ṣe rí nǹkan tẹ̀mí sọ? It's okay. Ẹ̀yin lè béèrè question lọ́wọ́ ẹ̀, ó ti dá yín lóhùn. Wọ́n ní bá ṣe múlẹ̀ ní òkè wá sí Nàìjíríà, báwo ló ṣe wọlé? Ó lóun ní páàsì Kútọ́nù. Èwo ní ọ̀rọ̀ jáàmù bẹ́ẹ̀? Wọ́n kí Gani Adams tí yóò sọ̀rọ̀ yìí sí jẹ́ tó ń bọ́ obìnrin kiri, tó ń gbowó kiri, tó ń jẹ́ rigidi rigidi káàkiri. Ẹ rí ẹni tó ń ṣe tó ń rí gidi káàkiri, tó wá látàrí gidi gidi náà.
Mímọ̀ ni.
Fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Ṣèbí Kwara iná ti nà wọn kòbókò yìí. Ṣé rí nǹkan tẹ́mi sọ? Kò mà sẹ́yìn tí ò ní bọ̀ títí ẹ̀ bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ tó mú bàbá ní bàbá ìyá nǹkan tó máa ya sórí ìnà láàrin ọjà.
Ìbáwọn èèyàn ń sá fún. So what happened? Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ dáhùn. Sunday òjò wèrè níṣẹ́ wèrè.
Ìgbòho ṣá.
No, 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 ọmọ gidi ni o, ọmọ gidi ni o. Lẹ́yìn tó wá sọ fún wa ní Bíbélì, ó lẹ́yìn ò lè dá sọ̀rọ̀ bí kò ṣe òun ṣe kí ni òun fi ọ̀rọ̀ sí lẹ́nu. Yeah. Ọ̀rọ̀ tó máa sọ lẹ́ni ò ní sọ lọ́la o.
Allah akbar.
O láti sọ tán. So that is what I have to tell you. Má jẹ́ kí n kú pẹ̀lú ọ̀rọ̀ yẹ kí n sọ tán kí n tó lọ. Ọmọ tó máa bí ní Monday, kò sí bógun tó lè jà, Monday náà máa bí o. Owó wà lọ́wọ́, owó ò sí lọ́wọ́. Ìyẹn ní ìyàwó ẹ̀ tó bá sùn kó má lóyún o. Gbé sperm ọmọ kan tó kò mọ kan títa ó nǹkan tó wà ń ta.
Kí ló
It will come. You see what he said in the book of Julius Caesar? He said, "I, Julius Caesar, is the greatest." He said, soothsayer, you said the height of March is bad. I will go out. What was someone, ìyàwó ẹ̀ wá ní, "I had information outside that you are going to be toppled and assassinated. Assassinated." He said, "No." He said, ìyàwó ẹ̀ sọ fún mi, ní, "Alas, my Lord, your wisdom is consuming confidence. Do not go for today, call it my fear." Then ìyá ọkọ tó wá dá lóhùn, ó ní, "Shall Caesar send a lie? Only there are two lions litters in a day. I, Caesar, is the strongest." Ṣé ó ṣe ọ̀rọ̀ nìyẹn? Then ọjọ́ iná dẹ̀ pa. Gbogbo ohun tó ń sọ yẹn ló ṣe. Then when you look at the book Animal Farm, he said whatever goes upon four legs is our enemy. Is our friend. Two legs bad, then four legs good. But later they argue it out. Bí ọ̀rọ̀ ìyá, bí ọ̀rọ̀ wèrè, ó ní wá àwọn ògògùn ńkọ́, tòlótòló ńkọ́, ẹ̀dẹ̀ ń fi gbogbo ẹ̀sọ́ ti ọ̀yà àti ẹrẹ àti ràkúnmí àti màálù àtajá nínú ọ̀nà òkè wọ́n tún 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 sọ ṣọ́rọ̀ yà ni.
àtajá
Then when you look at the book Great, Great Expectation, and he said, ó ti ń ta tẹ́tẹ́, ó ti ń ta tẹ́tẹ́, wọ́n ti fi ràn kan tó dáa. Ọjọ́ yìí ó ta tẹ́tẹ́, kò wá sówó tó máa fi san, ó fi ìyàwó ẹ̀ san, ó fi Jane, ó fi san. Ṣé ó ti parí ayé? So ìgbà tó rówó padà wá gba ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ló mú lọ́mọ. Ìní kan láyé ti bẹ̀rẹ̀. What about things fall apart? The things fall apart said, only the boy called you father. Bear no hand in his death. Bear no hand in his death. But òun dẹ̀ ti pariwo tẹ́lẹ̀ pé ẹrú yẹn dáa ju ọmọ òun lọ. Ó ní, I've done all practical thing to make him way good. There is too much of his mother in her, in him. Then at the end of the day, they went to the evil forest. If it's this boy they are going to use to cleanse the place, then he brought out his machete. Then the boy ran to him. He came and ran to him. He said, "Father, Father, they are killing me." Then he brought out his sword and killed the guy. Then at the end of the day, he committed suicide. Why? What made him commit suicide? He was pursuing the white people with all his heart. But other Igbo people, they are using two sword edges, a sword that has two edges. At the end of the day, they are too cunning than Okonkwo. Then Okonkwo start fighting the white people. Then he said, he's one of the greatest man in Umuofia. You have drove him to go and hang himself. And now he's going to be buried like a dog. Can't we help you? Help tell one of your cultimen to help us bring down his body where he's dangling on the rope. And Okonkwo was buried like a dog. And this was a man who fought Amaleze the cat at the age of 18. He got the first Oso title at the age of 18. But he was dead. He was buried as a pauper. So Okonkwo, Igboho is a hero. Anybody tó lùkọ́ ẹ̀ bá ti ń make ní history, tó ti ń make wave, èèyàn ni o. Ṣe rántí tuntun pàṣà? Ó lè fi Ìgbòho wé Kánò náà. Ó lè fi Ìgbòho wé Gani Adams. Ó lè fi Ìgbòho wé ẹ̀hún Olúọmọ. Ṣé bó Olúọmọ sọ lọ́jọ́ yẹn? Ó kè ṣé kìí àsọkú ọ̀rọ̀. Olúọmọ ní kò sí ìbọn tó lè ràn òun, kò sọ̀bẹ tó lè ràn òun, kò sí kan tó lè ràn òun.
Ọ̀bẹ tó fi ràn ra súyà wọ́n fẹ́ fi gbé fún ẹ jáde. MC Olúọmọ rántí làwọn àtìgbà yẹn gàgàrà wálẹ̀ láti gbà yẹn gan. Ṣé báwọn náà rántí àti fọmọ sí school lóyìnbó káàkiri? Ṣé báwọn ò ká páálí táìmù kan náà ní ẹ wọ́n ló wọ́n gbọ́ lẹ́nu ẹ̀ pé Olúọmọ ló fẹ́ jẹ gómìnà Èkó láti ibòjàre.
Ó fẹ́ jọba ni.
Ẹ̀yin lẹ máa ń jáde bọ̀dẹ́lẹ̀ tèmi gbọ́ ni mo sọ fún ẹ. Wọ́n ní pé wọ́n sọ wípé wọ́n sọ wípé náà ni.
Tó fẹ́ di gómìnà l'Ékòó.
So bí o ti ṣe rí nìyẹn. So that's the problem, sir. So kò sí àtọ́jú ọ̀rọ̀ lẹ́nu Ìgbòho. Ọmọ mi ni o, ọmọ mi ni. Nǹkan tó bá sọ, tó bá délé, àkọ́rẹ́ tẹ̀, but kò tí ì sàsọjù. Ẹ̀yin lẹ
Ibi tẹ́yìn ń wò dé yẹn, ó sì.
Ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ burú gan. Ṣé báyìí lẹ pa Délé Gíwá? Délé Gíwá àti Babangida, wọn ọ̀rẹ́ làwọn méjèèjì.
Ọ̀rẹ́ ni wọ́n.
Ọ̀ ṣé ọmọ ìtàn bá ti yín kún ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ bíi kábàdì náà ni o. Ó dàbí ẹni tó ra adìyẹ tó ló dúró pé kí wọ́n lọ ra kó lọ bá wọn ra gàrí wá, adìyẹ díndín. Ó lọ ọbẹ̀, ó má pa ẹ̀kan, ó jẹ yẹn, ọmọ yóò tètè dé. Ó tún lọ ọbẹ̀, ó tún mẹ́sẹ̀, ọlọ́mọ yóò tètè dé. Ṣé ọmọ ṣé gbàtó bá yá, gàrí á máa bá ẹran bẹ.
Sọ ayé pé Kọ́lá Olótù ọmọ Àdábánijà, àwọn ni wọ́n ti Ìgbòho tì tì tì.
Ẹ Ọlọ́run dẹ̀ máa ti ẹni tó ń ti Ìgbòho náà gbàtó bá yá. Ó ní ìwà abanijẹ́ tí a kò bàjẹ́, ìwọ tó ń tìyàn sínú wàhálà, ọjọ́ tó bá dẹ̀ wá, because ó sọ fún pa ní Proverbs 17 verse 13, ó ní ègbé ni fún ẹni tó bá fi ibi sọ fún ẹni tí wọ́n ti ẹ̀ wà lálàáfíà, because automatically ó ti fi lówó lórí apple space. Owó tó ń fi níyẹn sì kò fún Ìgbòho nú ẹ̀ o.
Ṣùgbọ́n orúkọ Ìgbòho náà ń tẹ̀síwájú sí i.
Ẹ bọ̀dọ̀ orúkọ Kọ́lá, orúkọ Kọ́lá, orúkọ Kọ́lá, orúkọ Ìgbòho ju ti Kọ́lá lọ náà. Ayé dẹ̀ ní Ìgbòho bá
Kọ́lá Olótù.
Bọ̀dọ̀ lọ́wọ́ tí yóò bá pẹ̀lú ẹni tó máa popular, bó tiẹ̀ lọ gbàpò tí ní Lagos Island, wọ́n sì máa dá ìpadà sí Kétu ìgbà tó bá yá ni.
Bàbá ọmọ wa ni ó wà nípò ààrẹ Nàìjíríà lónìí. Ìjẹ́ tiẹ̀ ní ẹ̀bẹ̀ tẹ́ fẹ́ bá bẹ Tinubu lórí ọ̀rọ̀ Ìgbòho yìí nípa àkáǹtì ẹ̀ tán fúròsì àti wanted tí wọ́n gbélé lórí, tó lórí pé káníwò bá fi wanted sóhun ló bá gbé pò mẹ́lẹ́ nì, òun lọ gbà wá Kwara, òun á lọ gbà á lọ́wọ́ àwọn bandits. Ìyẹn náà pẹ̀lú ọ̀rọ̀ tó sọ fún Kọ́lá Olótù pé tó bá fi lè lift ban ni pé òun kì í ṣe wanted mọ́ o, òun á lọ jà fún wa ní Kwara.
By God grace, November náà máa release àwọn méjèèjì.
Àti Kánú.
Àti Kánú.
Àti òòṣà bàbá Dámì.
Kì í ṣe òòṣà àdìbẹ́yàn, ó lẹ́sẹ̀ méjì orin káàkiri ara bẹ́ẹ̀ ṣe ń tì náà nìyẹn kẹ. Nígbà tó pe èèyàn lóòṣà, orí orúkọ gidi mi fi pè.
Bàbá, àpèjẹ.
Torí òòṣà wọn máa tapo sí, wọn máa ti gbogbo ẹ̀.
Àpèjẹ ènìyàn.
Ẹ̀yin náà lẹ́wà díẹ̀ òun kọ́ ló ní kẹ́kọ̀ọ́ lóòṣà.
Ó sì mọ́ ń dùn mọ́ dáadáa.
Ẹ̀yin lẹ tẹ́ mọ́ lára.
Sunday ọmọ Adéyẹmọ.
Àwọn ti tó.
Káwọ́ fún òòṣà sí.
Ẹ fòṣà sára yín.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa. Kí lẹ rí sí? Kí lẹ rí sí gbogbo ohun tí wòlíì Tibetan ti fi sílẹ̀ nínú fọ́nrán yìí lórí ọ̀rọ̀ Ìgbòho, Sunday Ìgbòho, Nnamdi Kanu, Gani Adams, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pẹ̀lú bó ṣe kàn Kọ́lá Olóòtú? Ọ̀rọ̀ rẹ̀ ò, ẹ dá sí. Ẹ drop comment here. Remember to like, share and follow us. Thanks for watching. Alọ́ fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.